Ojíire Ọ̀rúnmìlà ojíire o.
Mọ̀pẹ́lẹ́ ojíire.
Ifá ojíire Ọ̀rúnmìlà ojíire o.
Mọ̀pẹ́lẹ́ ojíire.
Ọ̀rúnmìlà ojíire, Ifá olókun ojíire, Ọ̀rúnmìlà ojíire o.
Mọ̀pẹ́lẹ́ ojíire.
Ifá ojíire mọ̀ pé eléré o. Ọ̀rúnmìlà ojíire mọ̀ bá tán. Ifá ojíire mọ̀ pé ẹlẹ́jẹ̀lú bọ́lá jókòó ọ̀rìn irin tí fọ́n. Ifá ní tá a bá ti jí ká máa tán rere lọ́wọ́ olúwa ẹni. Kólúwa ẹni lè bá a sọ rere fún ni. Ifá fálásọ àdá tí sọmọ bíbí inú àgbọn nìrègùn ẹbọ wọn ni ó ṣe. Aláṣọ àdá parada ire tí mo ní òótọ́ Ifá ojíire kékéje lóde wéré o. Ọ̀rúnmìlà ojíire òpìtàn lálẹ́ ẹ̀fẹ̀. Orísun bọ́lá òkú mọ́jà nílé sábẹ́ ọ̀pára o. Mọ́jà alákẹ́tù náà làbá máa kí ni ẹ. Òrìṣà tọ́lá òkú mẹ́kun láàyè. Ọmọ onísàbẹ̀ ọ̀pára ọmọ aláìrí aládòdò. Tẹ̀fọ̀n lọ́nà ti jàyè. Ifá pẹ̀lú ọmọ ogun onírè ọmọ abúlé musowó. Àbọ̀ sẹ́rẹ̀ ló bí mi mẹ́ gbọ́dọ̀ bọ́gí àwọn. Àṣàṣà ló bí mi mẹ́ gbọ́dọ̀ ṣe wàtà. Tẹkùn tó lórí ẹni àwọn làgbà mú ni mẹ́. Àgbẹ̀ká ṣe mọ́lẹ́mí ọ̀gbọ́dọ̀ dógidá láìlá o. Bí ẹrú bá jí àwọ̀ wọn nílé alára. Ẹrú alóyìn bọ̀rú alára mọ́yìn mọ́ máa fi sí wọn lẹ́nu. Bí wọ́n fà bá jẹ́ àwọ̀ wọn kejèrò. Ìwọ̀fà alóyìn bọ́yè. Ajérò àfàdòmọ̀ rere bọ̀ wọ́n létè. Bí ọmọ kékeré lé báyìí ọmọ ojúlóńgé o. Ifáwùmí àgbẹ̀ káwọn láwọn yìnbọn ṣiṣẹ́. Òrìṣà lọ́sẹ̀ mọ̀gbò wa mọ̀ kò yé bọ̀ wọ́n lọ́wọ́. Ifá mojí lónìí mo yìnbọn rú. Kọ́ wá fòyìn mọ́mọ́ kó fi sí mi lẹ́nu. Ọ̀rúnmìlà mojí lónìí mo yìnbọn yè. Kó wá fàdùmọ̀ rere rẹ bọ̀ mi létè. Ifá mojí lónìí mo yìnbọn kọ́ṣẹ́. Òrìṣà lọ́sẹ̀rẹ̀ mọ̀gbò kó wá fòkó yé bọ̀ mí lọ́wọ́. Ìran wájọ́wájọ́ ní tí wájọ́ o. Ìran wárowáro ní tí wárò. Ọmọ kéékèèké àdúgbò wọn ní foríbalẹ̀ fóṣólé. Fóṣólé ò ní foríbalẹ̀ fàdí ìgbòlùwọ̀n. Àṣefá fún Ọ̀rúnmìlà la òpìtàn. Bàbá bọ́lọ́kùn sọ̀tẹ̀ yọ sẹ̀tẹ̀ olókun. Bàbá òmùdó ẹ̀rígbẹ̀ yányán. Bàbá dájà sílé akápò rẹ̀ bámúbámú o. Ọ̀rúnmìlà ó tó kẹ́kọ̀ọ́ wá dájà tèmi fún mi. Balẹ̀lẹ̀ balẹ̀ òṣùpá dẹ́lẹ́gbà ìràwọ̀. Ọ̀rúnmìlà làpìtàn dá.